1.
Ẹ jẹ́ ká jọ kà á pọ̀, ẹsẹ̀ kìíní.
And Elijah the Tishbite of the inhabitants of Gilead said to Ahab, "As the Lord God of Israel lives, before whom I stand, there shall not be dew nor rain these years." Amen.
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 Except at my word.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi.
Except, àyàfi bí n bá sọ.
Except as my word.
Fasten your eyes on that portion.
Ẹ tẹ́jú yín mọ́ ibẹ̀ yẹn gan.
Let's read again.
Ẹ jẹ́ ká kà á lẹ́ẹ̀kan sí i.
The B part.
Abala B.
Said to Ahab, "As the Lord God of Israel lives, before whom I stand, there shall not be dew
Bí Ọlọ́run Ísírẹ́lì ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ níwájú ẹni tí èmi dúró, kì yóò sí ìrì tàbí òjò
nor rain these years.
Ní ọdún yìí, ní àwọn ọdún wọ̀nyí.
These years.
Ní àwọn ọdún wọ̀nyí.
Now, according to the account of James,
Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Jákọ́bù,
we learned that the years
a kọ́ wípé àwọn ọdún nì
in that context lasted for 3.5 years.
Nínú ibi tí a kà ní, ó jẹ́ ọdún 3 àti oṣù 6.
3.5 years.
Ọdún 3 àti oṣù 6.
3.5 years.
Ọdún 3 àti oṣù 6.
Ọdún 3 àti oṣù 6.
Three and a half years.
And it was going to last longer than that.
Ó yẹ ó ṣeé ṣe kó pẹ́ jù bẹ́ẹ̀ lọ.
If the king
Tí ọba nì
never sought after the prophet.
tí ò bá wá wòlíì nì.
You don't understand.
Ǹjẹ́ kò yé yín?
Elijah was not specific about the years.
Elijah
The Bible wholly records that he said it would not rain, no dew would fall For these years.
Bíbélì kọ̀ọ̀kan Ó wí pé òjò kì yóò rọ̀. Kò yóò sí kì yóò sí ìrì. Fún àwọn ọdún wọ̀nyí.
These years.
Àwọn ọdún wọ̀nyí.
These years.
Àwọn ọdún wọ̀nyí.
I prophesy.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Receive.
Every voice that has decreed the drought over your destiny.
Gbogbo ohùn tó ti pàṣẹ ọ̀dá sínú ìyànmọ́ rẹ.
Every voice, every authority that has decreed drought over your destiny, with your three thunderous amen, I decree that the voice of God shall swallow such voice in the name of Jesus.
Gbogbo ohùn.
Amen. In Jesus' name.
For these years, No wonder David said, Àyàfi ìgbà tí èmi bá tó pariwo
Fún àwọn ọdún yìí. Abájọ tí Dáfídì fi wípé. Until I cry out loud, my enemies will turn their back.
ní ọ̀tá mi yóò tó dẹ́yìn dà. You know one thing about God?
Ṣé ẹ mọ nǹkan kan nípa Ọlọ́run?
God himself settles for our complacence.
Ọlọ́run fúnra rẹ̀ ó fẹ́ ìrọ̀rùn fún wa.
Have you not noticed?
Ǹjẹ́ o kò ti rí?
Have you not noticed that the Bible records
Ǹjẹ́ o kò ti rí? Wípé Bíbélì kọ àkọsílẹ̀
that God said the children of Israel
wípé Ọlọ́run sọ pé àwọn ọmọ Ísírẹ́lì
were going to be in captivity for just 400 years?
wọ́n máa wà nínú ìgbèkùn fún 400 ọdún.
And because they were complacent, they never cried.
Wọ́n ò pariwo, wọn ò kùn.
They were satisfied with their situation.
Inú wọn dùn pẹ̀lú ipò tó wà.
The years lasted for extra 30 years.
Ó sì lọ síwájú sí fún 30 ọdún.
And until the 430th year,
Àfìgbà tí 430 ọdún pé.
Until the 430th year, the Lord never showed up to deliver them.
Àfìgbà tí 430 ọdún pé. Ọlọ́run ò rọ́.
The reason why you are still in that condition, the reason why you are trapped in that situation is because you have not given it what it requires.
Ìdí tó fi wà nínú ipò tó wà. Ìdí tó fi wà nínú ipò tó wà. Ó ní wípé
You are here to hold God to ransom.
Ó ní wípé ò tí sọ̀rọ̀.
You are here, you are yet to stand up and fight.
Ó ní pé ò tí ì bọ́lọ́run sọ̀rọ̀.
You are here to tell God that, "Oh Lord, I'm tired."
Ò tí ì faraya gbé Olúwa ó sú mi.
Until the king
Àfìgbà tí ọba
sought after Elijah.
tó wá wòlíì Èlíjà rí.
Bí n bá fi dá tó lórí burúkú yìí,
If I use this unfortunate person,
á máa run ilẹ̀ sínú ọ̀gbẹ́.
this unfortunate prophet is going to ruin the land.
Ó bẹ̀rẹ̀ sí ń wá Elijah káàkiri.
He started sorting after Prophet Elijah.
Ó bẹ̀rẹ̀ sí ń wá káàkiri.
He started sorting after Prophet Elijah.
Ó pẹ́ tó ti ń wá ojú Olúwa.
You have been seeking God's eyes for long.
Nítorí pé ohun kan ti ju ayé rẹ sínú ọ̀gbẹ́.
It is because a voice has enveloped your life.
O ò mọ ohun náà.
You don't know the voice.
Ó kàn rí i pé òun ṣe kò jọra wọn.
You are just doing it without success.
Nàwọ́ ẹ̀ méjèèjì sókè. I prophesy.
Mo sọ tẹ́lẹ̀.
Gbogbo ohun tó sọ ayé ẹ̀ sínú ọ̀gbẹ́.
Every voice that has enveloped your life.
Gbogbo ohun tó sọ ayé ẹ̀ sínú ọ̀gbẹ́.
Every voice that has enveloped your life.
Tó o bá rí àmín ńlá kan ṣe.
Big amen.
Ohun náà kí Olúwa pa á lẹ́nu mọ́. There shall not be dew
Kì yóò sí ìrì.
Nor rain.
Tàbí òjò.
These years.
Ní àwọn ọdún yìí.
These years.
Ní àwọn ọdún yìí.
For the first year,
Fún ọdún àkọ́kọ́,
they never saw it as something serious.
Ìrì ò sẹ̀ débi pé òjò ń rọ̀.
The second year,
Ọdún kejì bákan náà.
it was still fair with them.
Ọdún kejì bákan náà.
The third year, ó ti ń bá wọn díẹ̀díẹ̀.
Ọdún kẹta.
And when it got to the half of the fourth year,
It has started becoming unbearable. Ní ọdún kẹrin, ọba wí nínú ara rẹ̀ wípé if we are to follow this prophet, the prophet will the land with Ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè.
the king thought to himself, tá a bá fi dá wèrè wòlíì yìí, ó máa ń rin ilẹ̀ yìí pẹ̀lú ọ̀gbẹ́. Lift up your two hands. Lift up your two hands. Lift up your two hands. Lift up your two hands.
Gbé ọwọ́ rẹ méjèèjì sókè.
Gbogbo agbára kágbára tí ó kọ̀ láti bà ọ́ ní ayé jẹ́,
Every power that deems it fit to destroy you, that is sending drought to you, Decree.
tó rán ọ̀gbẹ́ sí ọ. Mo sọ àsọtẹ́lẹ̀. Mo wí ní orúkọ Olúwa ọmọ ogun Ísírẹ́lì wípé ká tó mú ọjọ́ 3 òní, gbogbo agbára kágbára tó sọ ọ́ sínú ọ̀gbẹ́, lónìí Olúwa kó bá àwọn agbára bẹ́ẹ̀ jẹ́.
Speak in the name of the Lord of God of Israel. For the 3 days, every power that
Sit down.
Ẹ jókòó.
There shall be no dew,
Kì yóò sí ìrì
nor shall it rain.
tàbí òjò.
You know what dew signifies?
Ǹjẹ́ ẹ mọ ohun tí ìrì já mọ́?
If your life
Bí ayé rẹ
is dew void
tí ó bá pòǹgbẹ ìrì àbí tí kò bá sí òjò nínú ayé rẹ,
or rain void, you will be so dry,
wàá gbẹ débi wípé Wàá gbẹ débi wípé
so so dry. Ìdí tó fi fò ní rárùn,
The reason why you are murmuring, the reason why you are murmuring every now and then
fi ọ̀la rárùn, ni wípé ìrì ò sẹ̀ fún ọ.
is that there has been no dew in your life. Your life is void of dew.
Débi pé òjò máa rọ̀,
Not to talk of rain in your life.
ara ń kan ayé ẹ.
You are living uncomfortable.
Ẹ mọ bí ara ti máa ń kan ọ̀gbẹ́ ilẹ̀.
You know how uncomfortable a dry land is?
Bẹ́ẹ̀ bá sọ ọkọ sí ata padà.
If you try a hoe on a dry land, it's going to be harsh on it.
Òun ló ṣe dàbí ẹni pé gbogbo ohunkóhun tó ń gbìyànjú
That is the reason why everything you have tried is not successful.
kò jẹ́ ọ. Gbogbo akitiyan rẹ ní ayé, kò sóhun tó lè dà.
All your trial in this world, there's nothing to show for it.
Bó bá ṣe orí ọ̀gbẹ́ tó bá ṣe orí ọ̀gbẹ́ ilẹ̀
There's nothing to show for your actions, for your trials.
ló ti ń sá. Nawọ́ ẹ méjèèjì sókè.
Raise your two hands.
Nawọ́ ẹ méjèèjì sókè.
Raise your two hands.
I prophesy.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Mo sọ tẹ́lẹ̀.
Every voice that have shut the heaven against your life,
Gbogbo ohùn tó ti ti ọ̀run mọ́ ọ,
that made your life dew void, rain void, with your three thunderous amen, I decree that the Lord shall shatter the voice in the name of Jesus.
Amen. Amen. In Jesus.
Sit down.
Ẹ jókòó.
Somebody shout, "The drought must end."
Kọ́kọ́ pariwo pé ọ̀dà gbọ́dọ̀
Shout that the drought must end.
The drought must end.
At my word alone.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi nìkan.
At my word
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi nìkan.
alone. He said, except at my word.
Ó sọ wípé àyàfi tí n bá sọ ọ́.
Gbogbo ẹnikẹ́ni tó ní èmi ni mo dè ọ́.
Everybody that is claiming that he has bound you,
Ó kù ibi tá a ti máa tú ọ sílẹ̀.
that is looking, that is waiting to see how you are going to be set loose.
Ayérayé!
Heavenly Lord,
Ọwọ́ ẹ méjèèjì dà lókè.
your two hands up.
Every voice that have tied your life, every authority over your destiny that has tied your life to a bad situation.
Ohùn tó ti di ayé rẹ. Gbogbo àṣẹ tó ti di Ti di ayé rẹ.
If you can shout three thunderous amen, let the Lord set you free. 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 In the name of Jesus.
Amen. In Jesus' name.
Sit down.
Ẹ jókòó.
In case you don't understand what a drought means,
Bóyá o mọ ohun tí ọ̀dà túmọ̀ sí.
I will give you 3 minutes.
Àwọn bàbá wa fún wa ní ìtumọ̀ mẹ́ta tí ọ̀dà ní.
And the three will serve as a huge mirror before you.
Àwọn ìtumọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí á dúró gẹ́gẹ́ bí àwòjìjí ńlá níwájú rẹ.
Because I'm so sure you find yourself in one.
Nítorí pé ó dá wọn lójú wípé wàá rí ara rẹ nìkan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí.
Find yourself in one.
Wàá rí ara rẹ nínú àwọn kan nínú mẹ́tẹ̀ẹ̀ta.
So if any of the meanings
Tí ìkọ̀kan nínú àwọn ìtumọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí
appears like it is true with your situation,
tó bá dàbẹ̀ ni pé ó jọ tó ń là kọjá, òní wà fún ọ, òní jẹ́ ọjọ́ tìrẹ.
today is for you. The only thing that can deny you of the efficacy of the power
Ohun kan tí kò ní jẹ́ kó o ṣalábàápàdé agbára ńlá
with which the Lord shall break people free from any evil situation
tí ọ̀run yóò fi sọ gbogbo òkè ìṣòro àwọn ènìyàn di pẹ̀tẹ́lẹ̀ ń bí lónìí.
that is denying God Himself His glory over your lives
Èyí tó ń lé ògo tó ń bi ògo Ọlọ́run dànù nínú ayé rẹ.
is when you are not ready for yourself.
Èyí nìní tí o bá gbáradì fún ara rẹ tó o bá ṣe tán.
Drought is a period of dryness,
Ọ̀dá jẹ́ àsìkò ọ̀gbẹlẹ̀
especially when prolonged.
tí ó bá jẹ́ pé ó pẹ́.
Especially when prolonged.
Pàápàá jùlọ tó bá pẹ́ tá a bá fàágùn.
You know, since when you've been hoping,
Ó ti mú àtìgbà tí o ti ń nírètí.
You hope years after years.
O nírètí bọ́dún ti ń gorí ọdún.
If the fresh air would heed your anticipations.
Tí afẹ́fẹ́ tó ń fẹ́ tó bá lè gbọ́ ìrètí rẹ àti àwọn ohun èrò ọkàn rẹ.
But it seems like heavy drought,
Ṣùgbọ́n ó dàbí ẹni pé ọ̀gbẹlẹ̀ tó lágbára, ọ̀gbẹlẹ̀ kurukuru ọ̀gbẹlẹ̀ tó lágbára
heavy cloud of drought often empties your hope.
ó máa ń mú ìrètí rẹ pin.
Today is for you.
Òní ni ọjọ́ tìrẹ.
Today is for you.
Òní ni ọjọ́ tìrẹ.
Today is for you.
Òní gan ni ọjọ́ tìrẹ.
Today is your day.
Òní ni ọjọ́ tìrẹ.
Shout that amen like I'm talking to you. Today is your day.
Òní lọ́jọ́ tìrẹ.
Today is your day.
Lọ́jọ́ tìrẹ.
Today is your day. Today is your day. The beauty about today's topic
Ẹwà àkòrí ọ̀rọ̀ ọjọ́ tòní
is that it's a one size fits all topic.
òun ni pé ó jẹ́ àkòrí ọ̀rọ̀ tó jẹ́ ẹyọ kan ṣoṣo.
You must find yourself in it.
O gbọ́dọ̀ ríra rẹ nínú àwọn ìtumọ̀ wọ̀nyí.
You must find yourself in it.
O gbọ́dọ̀ rí ara rẹ ní ìkan nínú wọn.
Bíbélì wípé aláìgbàgbọ́ sàn
The Bible says that an heathen is better
ju arákùnrin náà tí kò lè pèsè fún ilé rẹ̀ lọ.
than a man that cannot provide for his household.
You call yourself a man.
Ó pera ẹ ní ọkùnrin.
You call yourself a man.
Ó pera rẹ ní ọkùnrin.
And you cannot discharge your duties
Ó pera rẹ ní baálé ilé, o kò sì lè ṣojúṣe rẹ nílé gẹ́gẹ́ bí ọkùnrin nílé.
as a man in the house. Anytime your wife asks you for money,
Gbogbo ìgbà tíyàwó rẹ bá ti béèrè owó lọ́wọ́ rẹ,
is when you pick up a fight with her.
Gbogbo ìgbà náà ni wàá dájà sílẹ̀.
Ẹlòmíì á kàn fi ògbójú wọlé lálẹ́
You just enter into the house nagging
torí gbogbo bó ti ṣán lọ láti àárọ̀
because as he went since morning, he didn't bring anything back home.
kò rí nǹkan mú wọlé. Ẹlòmíì á yọ wọlé kí ọmọ kí ọmọ má bàa tají wípé daddy kí lẹ mú bọ̀.
Some people will sneak in. They will just sneak in so that the sleeping children will not wake up.
Ó tún máa jáde nulẹ̀ ní àárọ̀.
The same way he sneaked in, he will sneak out.
You place them on regular hope
Early in the morning. O máa ń fi wọ́n sí ìrètí òfo pé òun lọ lónìí.
that I'm going today. Let's hope that something will happen.
Ẹ máa nírètí pé nǹkan kan máa ṣẹlẹ̀.
You went and returned in the same situation.
Ó lọ bó o sì ti lọ náà ló ti bọ̀.
Dryness.
Ọ̀gbẹlẹ̀.
Dryness.
Ọ̀gbẹlẹ̀.
Most especially when it is prolonged.
Pàápàá jùlọ tá a bá fàágùn.
When it is prolonged.
Tá a bá fàágùn.
A long period
Ìgbà pípẹ́
when there is little or no rain.
tí òjò ò bá rọ̀ tàbí tó kéré gan.
A long period when there is little or no rain.
Ìgbà tó gùn tí òjò kékeré tàbí kò sí òjò rárá.
A long period where there is little or no rain.
Ìgbà tó gùn gan tí òjò kékeré tàbí kò sí òjò rárá.
Gbogbo wa la mọ̀ wípé òjò ṣe kókó.
We all know the importance of rain.
Most especially for the farmers.
Pàápàá jùlọ fún àwọn àgbẹ̀.
Bá a bá gbin ohunkóhun,
If we plant anything,
we expect that it rains.
a nírètí pé àgbẹ̀ á nírètí pé tó ń bá Because if there is no rain,
Àbí? Torí tí òjò ò bá fi rọ̀, ewu ń bẹ fún ohunkóhun tá a gbìn.
there is danger for the plantation.
Same way you give yourself into different plants.
Bákan náà ni tí o bá fi ọkàn rẹ fún àwọn oríṣiríṣi ètò.
Some of you, you are very good at plans.
Púpọ̀ nù yín ẹ dára nínú pé ká ṣe ètò.
You come up with brilliant plans.
Ẹ máa ń ní àwọn ètò tó dára tó dùn gbọ́ létí.
Brilliant plans.